A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ire ló mọ́ wa lénìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, àìkú baálẹ̀ ọrọ̀ àti àlàáfíà. Kó fi ilé ẹnì kọ̀ọ̀kan wa ṣe ibùgbé lénìí. Kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kárí bá ti ṣe, ká rọ́nà gbégbà. Kí ọ̀nà gbogbo wa kó ṣí, kí ọ̀nà wa kó là o. Mo gbà ládùrá, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Wọ́n ń gbèrò láti da ilẹ̀ Yorùbá rú. Wọ́n ń gbèrò láti da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n ọba mi òkè kò ní gbà fún wọn. A kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button. A ti ń sọ fún yín pé ohun tí ẹ lè máa fi ran àwa náà lọ́wọ́ náà nìyẹn. Nítorí ohun tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, tí gbogbo wa bá dákẹ́, tí gbogbo wa bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́ o. A gbọ́dọ̀ dákẹ́ sí i. Gbọ́mọgbọ́mọ àwọn ará ibi tí ń pọ̀ jù, ẹ má jẹ́ ká dákẹ́, ẹ já máa ké. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ wa dọ̀yọ̀. Ẹ bá mi gbọ́ lé share button. Ẹ jọ̀ọ́, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí. Mo gbà ládùrá pé ogun wàhálà bandits kò ní kó yín lọ. Ẹ ní lùgbàdì àìsàn. Ọdún yìí máa jẹ́ ọdún ayọ̀ fún yín, á jẹ́ ọdún ìdùnnú fún gbogbo wa. A ní ṣubú dànù nínú ọdún tàwa yìí. Ẹ bá wa share ètò yìí sẹ́, ẹ bá wa share. Kò ní da kákọ̀ wà lórí ètò, kákọ̀ máa waste time, kó dàbí ẹni pé à ń waste time. Kẹ́ má máa bá wa share, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ bá wa fi sí àwọn platform yín. Ṣé ẹ rántí ọjọ́ kìíní àná? Nígbà tí àwọn ará ibi dé pẹ̀lú sẹ̀ríà lọ wọn. Ìròyìn tí mo mú wá báyìí ni pé wọ́n tún padà dé o. Wọ́n ti lọ gba ọ̀nà míì yọ o. Torí pé bá ṣe ké lọ́jọ́ kìíní àná náà ní tí a dẹ̀ lo media wa yìí láti fi pariwo wọn síta. A lo media wa yìí láti fi ṣe protest. Gbogbo agbára wọ̀nba agbára tí Ọlọ́run Elédùmarè tó fún media wa yìí, a lò ó. Ó dẹ̀ work. Yes, ó work náà. Torí pé kò síbi tá ti lọ ṣe protest nílẹ̀ Yorùbá ńgbà yẹn tí òun ṣe Koiki Media la fi cover ẹ̀. Gbogbo ẹnu ni mo fi lè sọ. Koiki Media la lò láti fi cover gbogbo say no to Sharia law nílẹ̀ Yorùbá ńgbà yẹn. Ọlọ́run dẹ̀ bá wa ṣe, Ọlọ́run gbọ́ àdúrà wa tí a ṣẹ́gun wọn ńgbà yẹn. Lákòókò yìí wọ́n tútù dé o. A dẹ̀ tún máa lo the same platform, the same platform tí a wà yìí, a tún máa lò ó láti fi gbógun tì wọ́n. Kò ní ṣeé ṣe fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀sìn Sharia law tí ẹ fi da Sokoto, Adamawa, gbogbo ẹ̀, Katsina, gbogbo ẹ̀, Kaduna, tẹ́ fi da gbogbo ẹ̀ rú. Ẹ tún ń gbé bọ̀ ńlẹ̀ Yorùbá. A ní àní gbà fún yín sẹ́ẹ̀. Ohun tó bá gbà, òun la jọ máa fúnra wa. Bẹ́ẹ̀ ni, ohun tó bá ti gbà, ẹ jájọ fúnra wa. Àwa ò ní, nítorí pé àwa kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ làwa. Bẹ́ẹ̀ ni, ọmọ kíni, ọmọ ọkọ làwa. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí. Now, àwọn oní Sharia law Èkìtì náà wá sí this time around o. Ẹ mọ̀ pé lọ́jọ́ kìíní àná àti Ọ̀yọ́ town ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, tó jẹ́ pé kí wọ́n tó débẹ̀, àwa ti dé ibẹ̀ síwájú wọn. Kó tó di pé wọ́n wá sí Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. After that, wọ́n ń gbèrò láti lọ sí Ogun State. A lọbẹ̀, aṣẹ́kẹ̀ǹbẹ̀ wọn, a gbà fún wọn. Kó tó di pé wọ́n wá gbéra wípé ó da ìlú Adó Èkìtì. Màmá wa Mrs. Ọládélé Christopher, ó dà pé obìnrin ni, ẹ má bínú. Mo fẹ́ correct yín ní nǹkan kan. Ẹ sọ pé say no to Sharia law in Nigeria. Sharia law wà ní Nigeria before o. Kò sí nǹkan tó dẹ̀ kan àwa pẹ̀lú Sharia law tó wà ní Nigeria. Say no to Sharia law nílẹ̀ Yorùbá, òun làwa fẹ́ máa gbọ́ o. Say no to Sharia law nílẹ̀ Yorùbá. Ilẹ̀ tí Yorùbá ti wá ló jẹ àwa lógún. Ẹ jẹ́ ká gbàgbé nípa eléyìí tó ń ṣẹlẹ̀ ní Sókótó, kò kan àwa. Nítorí pé nígbà tí wọ́n fẹ́ wọ àwọn Haúsá lára, Sharia law yẹn náà ló fi bẹ̀rẹ̀, tó di pé kó máa gé apá, kó máa gé ẹsẹ̀, kó máa fọ́ ojú. Báwo ni ìlú á ṣe wà tó jẹ́ wípé ẹ̀sìn ni ẹ̀ sọ wípé kó máa ṣe ìdájọ́ ẹni tó lọ jí irú lọ́jà, ẹni tó jí ata lọ́jà? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́ pé ẹ̀sìn ni ẹ̀ sọ pé ẹ fẹ́ máa fi ṣe ìdájọ́ ẹ̀? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim o, tẹ́ wà lórí ètò pẹ̀lú wa, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀. Ẹni tó ní iléeṣẹ́ yìí náà is also a Muslim o. Ṣùgbọ́n àwa tako kínni? A tako ìwà ìbàjẹ́ láwùjọ. Ìwà jàgídíjàgan, à ń dàlúrú, àwa tako. Koiki Media will bring the work closer to your doorstep. Èní ni on the 23rd January year 2026. Mo ní ẹ bá mi gbọ́wọ́lé share button, ẹ bá mi pe àwọn èèyàn mi wọlé so that ní kò pẹ́ kò pẹ́ a tún máa pe ìkéde ìwọ́de alálàáfíà, a tún máa padà pè é so that tẹ́ bá bá mi share ètò yìí, ó máa tètè kan àwọn tó yẹ kó ti jíǹsìn, àwọn tó yẹ kó ti gbé ìgbésẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ó ní àwọn tó máa tó wà ní agbọ́ni ibẹ̀ yẹn tí wọ́n máa máa bá wa gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ this time around kò ń ṣe ọ̀rọ̀ oníṣẹ̀ṣe, kì í ṣe ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. À ń sọ ọ̀rọ̀ èyí tó concern gbogbo wa lápapọ̀, both ìṣẹ̀ṣe, both Kìrìsìtẹ́nì, both Muslim. A fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi gbọ́ lé share button. Ọwọ́ tẹ́ ẹ bá fi ń tẹ, tẹ́ fi ń tẹ share button, ẹ̀ ní fi gbọ́mọ sí. Mo ní kẹ́ ẹ bá mi share. Ohun ẹyọ kan tèmi ń tọrọ lọ́wọ́ yín nìyẹn. Ohun tí mò ń tọrọ lọ́wọ́ yín nìyẹn. Ẹ bá mi, ohun tó bá ti ń jẹ ilẹ̀ Yorùbá lógún, ẹ jẹ́ kó máa jẹ yín lógún, ẹ jẹ́ kó jọ máa jẹ gbogbo wa lógún, nítorí pé a níbòmíì tí a fẹ́ lọ, a níbòmíì tí a fẹ́ lọ. Ìwọ tó bá tiẹ̀ rò bóyá o tiẹ̀ travel gan, tó bá pẹ́ tó bá yá, ilé tún máa wà lọ́kọ̀ ẹ̀, wá máa wò pé ilé mi ni ilé mi.
Ìwọ tó bá dẹ̀ lọ, ṣé o fẹ́ kó gbogbo ẹbí ẹ lọ tán ni? Ìdí nìyẹn tí a fi máa ń sọ, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó sún wa. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó sún wa. Ẹ bá mi gbọ́ lé share button. Now, bí ẹ ti gbọ́ lé share button, ọwọ́ tẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùmàrè àṣẹ́gun. Now, àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n arrest àwọn 16 suspected bandits ní ìlú Oyè Èkìtì. Ní ìlú Oyè Èkìtì. Báwo ló ṣe jẹ́? A máa ń pariwo kínní nígbà tí a máa wo ìròyìn yẹn lọ, tí a kà lọ, tí a kà bọ̀, a rí i pé these very people, they are from Kwara State. Wọ́n ti wọlé. A dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Èkìtì. Ohun tí à ń sọ fún àwọn tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì nìyẹn, ní ilẹ̀ Yorùbá lápapọ̀, wípé ẹrú àwọn people ilé agbára. Gbogbo àwọn tó ń ṣe mú báyìí lé ní as at today, títí lọ dé Oǹdó ni o, títí lọ dé Ọ̀yọ́ State ni o, ẹ rí i pé àwọn Àmọ̀tẹ́kùn náà ló sì ń mú wọn, kò tí ì sí àwọn míì tó ń mú wọn ju àwọn Àmọ̀tẹ́kùn lọ. Tó túmọ̀ sí wípé tí wọ́n bá empower àwọn people yìí dáadáa, tí wọ́n kó nǹkan ìjà fún wọn, wọ́n á ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà. Ṣùgbọ́n o, mo tún wá ní challenge kan tí mo fẹ́ challenge àwọn àjọ Àmọ̀tẹ́kùn jákèjádò ilẹ̀ káàárọ̀ oòjíire. Challenge tí mo fẹ́ fún wọn ni pé, ìjẹ́ ẹ ń ṣe ohun tí àwọn bàbá wa máa ń ṣe fún àwọn adàlúrú lọ́jọ́ lọ́jọ́ náà lọ́hùn? Ǹjẹ́ ẹ máa ń ṣe fún wọn kó tó di pé ẹ kó wọn fún agbófinró, àwọn agbófinró tá a mọ̀ sí ọlọ́pàá Nàìjíríà? Ṣé ẹ máa ń ṣe fún wọn? The answer is no. Ẹ kì í ṣe. Kí ló fà á? Kí ló fà á? Nítorí pé gbogbo nǹkan tá à ń sọ yìí ló yẹ kí a máa gbìyànjú ká máa ṣe fún wọn. Tó wá túmọ̀ sí pé tá a bá tiẹ̀ wá padà wá, tẹ́ bá padà wá kó wọn lé ọwọ́ agbófinró lọ́wọ́, wọ́n á padà lọ ṣòfò dànù ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á padà lọ ṣòfò dànù. Ìbá wù kọ́ tẹ̀ tún release wọn. Ọwọ́ àwọn agbófinró tẹ̀ ń kó àwọn people lé lọ́wọ́ kò help ará ìlú, nítorí pé kò sí judgement. Kẹ́ tó mọ̀, ó pẹ́ wọn jù bẹ́ẹ̀ yẹn, kán tó lo 4 to 5 days, wọ́n á sọ fún yín pé wọ́n fẹ́ transfer wọn lọ Àbújá ni. The next thing, wọ́n free wọn nìyẹn. Ọjọ́ tẹ ti ń arrest bandit, ìrànlọ́wọ́ wo ló ti ṣe fún wa rí? Judgement wo la ti rí nínú ọ̀rọ̀ ẹ rí? Ẹ bá mi gbọ́ lé share button. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé pẹ̀lú wa lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Tẹ́ ti ń wọlé, ẹ bá mi gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ ṣé gan ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà lórí ètò pẹ̀lú mi. Ire ilẹ̀ Yorùbá ó jọ máa ṣojú gbogbo wa ní lágbára àṣẹ wọn tó nílẹ̀. Ó sì ń rí ibi eléyìí ni. Àwa la ní sí ẹ̀gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí bàbá mi orílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, àwa la ní ṣíà ìgbẹ̀yìn, ṣíà ìgbẹ̀yìn, àwa la ní. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, àwa la ní. Iṣu tí a gbé kaná náà nígbà tó bá jiná, wọn ò ní fi èmi àtẹ̀yin, wọn ò ní fi wá ṣe àwátì. Ẹ bá mi gbọ́ lé share button, ẹ bá mi share ètò yìí tó. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Iṣẹ́ tí mò ń ṣe kì í ṣiṣẹ́ ara mi. Bẹ́ẹ̀ ni, kì í dẹ́ ṣe pé mi ì níṣẹ́. Ilé iṣẹ́ kì í ṣe pé bóyá à níṣẹ́.
A mọ àwọn nǹkan míì tó yẹ pé a lè máa lo platform wa ẹ̀ fún tí a fi máa make millions of naira. Ṣùgbọ́n látàrí ìfẹ́ ilẹ̀ wa tí a ní, a ṣe é, a ṣe é. Iṣẹ́ náà la gbé dání tá à ń ṣe látàrí pé ká ṣáà lè ní òmìnira. Koiki Media before, ó jẹ́ platform tí wọ́n gbé kalẹ̀ torí nǹkan kan, torí nǹkan kan tẹ́lẹ̀. But ìgbà tí ọ̀gá wò bó ṣe ń lọ, ó change plan ẹ̀. Ìgbà tó dẹ̀ change plan ẹ̀, plan tó change sí, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ gan tó yẹ kó máa mú wọlé, Lai Mohammed ó gbégi lé gbogbo ẹ̀ nígbà yẹn. Lai Mohammed òun ló ṣe alátakò gbogbo ẹ̀. Still náà, a mind, a tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ náà, a jẹ́ kó sún wa, a jẹ́ kó rẹ̀ wá. Ṣùgbọ́n tá a bá wà lórí ètò, a máa ń rí i pé ẹ ní bá wa share, even comment, kò ní sí comment, kò ní sí anything. Kò yẹ kó máa lọ bí eléyìí. Tẹ́ bá ti lọ jẹ́ kó sú wa ń sìn, àwa mọ platform tó wá kù o tí a máa lò, because tẹ́ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ platform náà sìn, ó ti sún ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti divert sí. Ẹlòmíì báyìí ó tẹ̀ tún ó tún ń jà fitafita ní ẹ. Anybody bá ń sọ kọ́kọ́ o, ẹ restructuring làwọn fẹ́ o, kìíní kan. Ẹlòmíì, ọba ìlú ẹ̀ ló fi page títí ẹ̀ ló fi ń promote nsìn. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Ìwọ tó bá bínú, tí ọ̀rọ̀ bá bínú kó bí ẹ nínú, kò kọ́ àwa, kò kọ́ àwa, tó pé àwa máa sọ òótọ́ bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Ṣẹ̀ríà law. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Ẹ ní Sharia law can never work, can never work, àbí? Nílẹ̀ Yorùbá, àbí? Ìdí tí ò fi ní work ni pé ẹja dìde. Bọ́ ṣe gbé wá lọ́jọ́ kìíní àná tí àwa gbé pàdé wọn, ẹja tún dìde. Ohun tí a fi lè ṣẹ́gun wọn nìyẹn. Ah, kí ló dé tí bàbá mi yẹn delete comment wọn? Kí ló ṣẹlẹ̀ tẹ́ delete ẹ̀? Ẹ fi èròǹgbà tí ẹ fi sí, ẹ fi wọ, ẹ fi ṣọwọ́ wọlé. Ṣe mọ̀ pé bí àwọn ará ibi báyìí bọ́n bá ṣe ń rí comment yín bí báyìí ni ẹ̀rù ṣe máa bà wọ́n. Bẹ́ẹ̀ ni, tọ́n bá ti ń rí comment yín lórí àwọn program tí à ń ṣe, òun lẹ̀rù gan. Ẹ mọ̀ pé àwọn náà wọ́n ń wò wá, ẹ̀rù máa bà wọ́n. Ẹ wo ọjọ́ kìíní àná náà, ẹ wo bá ṣe gbé platform yìí síta tá fi finish wọn. A dẹ̀ win ni, a dẹ̀ win ni wọn. Bọ́ǹsìn wọ́n rí i pé gbogbo ẹ̀ tútù lọlẹ̀, wọ́n ń lo ọba, àwọn ọba kan báyìí láti máa fi dá ilẹ̀ Yorùbá rú. Wọ́n wá tún wá fẹ́ lo opportunity yẹn. Ẹ bá wa máa ju comment yín wọlé. Ìwọ tó bá mọ̀ pé o sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yẹn, tó bá wà lórí ètò pẹ̀lú wa, ẹ bá wa share, kẹ́dẹ̀ bá wa ju comment wọlé. Tó bá ti ń rí comment yín, tó dẹ̀ ń rí tẹ́ ń share, tọ́wọ́n náà ń bá pàdé, ẹ̀rù máa bà wọ́n, ẹ̀rù máa bà wọ́n. Ṣùgbọ́n à ń ṣe program, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ wà lórí ètò pẹ̀lú wa, ẹ share, ẹ comment, wọ́n kàn máa wò pé ẹni tó eléyìí tó kàn ń sọ̀rọ̀, ẹ̀ kàn ń sọ̀rọ̀, ìbá àwọn tó ń bá sọ̀rọ̀ náà ni tó wọ́n tẹ̀ rí títí ẹ rò. Nǹkan tí wọ́n á máa rò nìyẹn. Ìdí nìyẹn ta fi ń bẹ̀ yín, ẹ máa bá wa máa ju àwọn comment yẹn. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀ o. Tí èèyàn kan bá ṣe ń support, bá ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà this time around, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń sọ̀rọ̀ Sharia law náà ni, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń support Sharia law. Sharia law ti wà nínú Nàìjíríà. Èmi náà dá wọn, mo dá wọn lóhùn lẹ́ẹ̀kan, mo dá wọn lóhùn lẹ́ẹ̀kan pé ẹni tó bá ń sọ, tẹ bá ń support ẹ, tẹ bá ń sọ pé No Sharia law in Nigeria, we no want Sharia law in Nigeria bí kankan. Bẹ́ẹ̀ ni pé torí Sharia law ó ti wà nínú Nàìjíríà before, ó ti ṣiṣẹ́ lọ́wọ́n state kan, ó ti ṣiṣẹ́ lọ́wọ́n state kan. Àwọn state wo ló dẹ̀ ti ṣiṣẹ́? Bí àwọn apá àríwá lọ́hùn tó ti bẹ̀rẹ̀ láti Àbújá lọ, ó ṣiṣẹ́ lọ́wọ́n ibẹ̀ yẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, bí ẹ máa kú, àwa ò ní gbà fún yín. Say no to Sharia law in Yorùbá land. A ní ẹni tí ń ṣe pẹ̀lú Nàìjíríà. Yes, òfin tí wọ́n bá lè ṣe ní north tán lè máa fi da ìlú tiwọn rú, kán máa ṣe lọ́hùn. Bọ̀ ní ilẹ̀ Yorùbá ẹ̀, àwa ò gba àwọn òfin kófin, òfin adàlúrú, àwa ò fẹ́. Ibi tí Boko Haram ti bẹ̀rẹ̀ nìyẹn. Kẹ́ máa sọ pé ọmọ wà nílé kéwú, kẹ́ máa sọ pé torí pé ó ṣẹ̀, kẹ́ máa ní kán gé apá ẹ̀. Ọmọ tó wà nílé kéwú yín, torí pé ó ṣẹ̀, kán gé ẹsẹ̀ ẹ̀. Ọmọ tó wà nílé kéwú yín, torí pé ó ṣẹ̀, kán yọ ojú ẹ̀ kan. Òun lẹ fẹ́ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá wọ̀nyẹn tó yẹ pé wọ́n ti fọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti fọ́ lójú, wọ́n á padà wá síbí, wọ́n á máa gba báárà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti gé wọn lẹ́sẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn gé wọn lápá lọ. At the end of the day, wọ́n á padà wá sí àwọn ilẹ̀ Yorùbá ń bí, eléyìí tó bá lè rápálá dé bí, àwa máa gba báárà. Àkójúmọ́ lẹ́ẹ̀kan sí. Sharia law, ibi tí Boko Haram tí ó ti bẹ̀rẹ̀ nìyẹn, tí àwa ò dẹ̀ ní gbà láàyè nílẹ̀ Yorùbá. Fún ẹ̀yin tí ẹ̀ ń pe ọ̀gbẹ́ni Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ má gbàgbé láti bá wa pè é pé kó divide wa ni o. Bẹ́ẹ̀ ni, wípé kó wá jà fún yín yẹn, Donald Trump ò lè jà fún yín o, kò possible. Nítorí pé ìyá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń pa òwe kan. Ìyá mi á ní ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń kọ́fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń kọ́fẹ́. Ẹ jọ̀ọ́, ìgbà tí wọ́n ń jà, tí ìjà ń bẹ̀rẹ̀ ní Israel, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe àwọn Israel ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n jà fúnra wọn? Àwọn fúnra wọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó tẹ̀ tó di pé wọ́n pè fún ìrànlọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó kù. Wọ́n ti wá ń bíbà ẹ̀, wàhálà ń ṣẹlẹ̀ nínú bíbà ẹ̀. A kò ṣe, kò sí ìgbésẹ̀ ẹ̀yẹ̀ kan tí a gbé. Ẹni tọ́lọ́run tún rán kó tún wá gbà wá kalẹ̀, ṣe la bẹ̀rẹ̀ sí ní ró nǹkan oríṣiríṣi mọ́ lẹ́sẹ̀. Òun wá ní tájẹ̀tì wa. Ẹ wá ṣetán, ẹ ní kí Donald Trump wá gbà wá. Ok o, Ọlọ́run á fún Donald Trump ṣe. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé o, tí Donald Trump bá gbà yín tó tún lọ tán, wọ́n á tún gba ọ̀nà ibòmíì yọ o. Ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé wọ́n Nàìjíríà ò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ìwọ tó jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá, ìwọ tó jẹ́ ọba, ìwọ tó jẹ́ sẹ́nítọ̀, ìwọ tó jẹ́ House of Rep, o ní láti mọ̀ wípé ìlú ò ṣiṣẹ́. Má ro ti èrò ara ẹnìkan, má ro èrò tara ẹnìkan. Ìgbésẹ̀ bí ẹ ṣe máa pín ìlú nìkẹ́ bá wa gbé. Ààrẹ, ọmọ ààrẹ, gbogbo yín, ẹ̀yin mínísítà tẹ́ jẹ́ Yorùbá, ìgbésẹ̀ bí ẹ ṣe máa fún orílẹ̀-èdè Yorùbá ní òmìnira títí ẹ̀ òní kẹ́ bá wa gbé. But àwa ń sọ fún ẹ̀yin Mùsùlùmí kan tí ẹ̀ ń kóra yín jọ, tí ẹ ní ẹ̀ ń pèrò láti gbé Ìdájọ́ Sharia law láti gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ máa kàbùkù ní last last o, torí pé ẹ máa tẹ́, ẹ máa tẹ́. Bóyá ibẹ̀ gan ni a ti kọ́kọ́ máa gbójú ago síra wa. Ok. Ṣùgbọ́n ẹ máa tẹ́ o. Àmọ̀ràn mi fún yín ni pé ẹ tú èrò inú yín, ẹ tú èrò àti ọ̀dọ̀fin inú yín, ẹ tú pa o. Àìṣe bẹ́ẹ̀, ẹ máa kàbùkù. Bẹ́ẹ̀ ni. Ó lè jẹ́ ẹ̀yin lẹ máa rú gbogbo ẹ̀ síta. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo pè yín o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àwọn ará ibí. Ẹ má bínú sí wa, à ń wo àwọn mistake kan ni. Ok. Àwọn ará ibi tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n ti wọlé sí ìpínlẹ̀ Èkìtì o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Èkìtì tán jẹ́ Àmọ̀tẹ́kùn pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ ṣé gan ni fún àwọn comment yín, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ìgbòho ṣàwó bàbá dá mi, Yorùbá Nation, no going back. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹkùn ọkọ̀ Fúlàní, ẹ ṣé gan ni. No going back, no going back. A máa délẹ̀ lérí. So gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ, ṣùgbọ́n ìbéèrè tá à ń béèrè ni pé ṣé bí wọ́n ṣe mú àwọn atiláwí tá à ń sọ̀rọ̀ pa wọ́n yìí tí wọ́n jẹ́ 16, according to the news, nǹkan ìjà oríṣiríṣi ni wọ́n bá lé ọwọ́ wọn. Bí wọ́n ṣe bá owó ni wọ́n bá ìbọn, àdá, gbogbo ẹ̀ ní oògùn abẹnugọ̀ngọ̀, gbogbo ẹ̀ ni wọ́n bá lé ọwọ́ àwọn atiláwí tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí. Ibo lọ́n dẹ̀ ti mú wọn? Wọ́n mú wọn ní agbègbè kan, local government kan tí a mọ̀ sí Ọ̀yẹ́ local government. So Ọ̀yẹ́ local government ni wọ́n ti mú wọn. Ok, ó dà Àsìn Èkìtì in Ọ̀yẹ́ local government, ibẹ̀ ni. Ibẹ̀ ni ibi tí ọwọ́ pálábá wọn tó ti ségi. Ohun tí èmi wá ń sọ báyìí ni pé kí ló dé tí a lè máa ṣe àwọn nǹkan kan fún wọn, kí wọ́n lọ, bóyá kí wọ́n lọ débì kan, tó bá padà yọ̀ǹda wọn, kí kankan lọ bẹ̀rẹ̀ sí ní máa ṣe wọ́n. Kí ló dé tá a máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí wọn lára? Àbí kí ló tẹ̀ dé gan irú ibi tí ẹ ti pàdé wọn yẹn? Kí ló dé tí ẹ fi wọ́n ṣòfò síbẹ̀? Kẹ́dẹ̀ má tẹ̀ sọ pé ẹ arrest ẹnì kankan. Kí ló ṣẹlẹ̀? Because tán bá ní kí èmi sọ, ó kọ̀ yẹ kẹ́ ti ṣe kinní yẹn fún wọn nínú igbó ńbẹ̀, kán ti bá tiwọn lọ, kẹ́dẹ̀ tún tẹ̀síwájú iṣẹ́ yín. Ṣùgbọ́n kí ló fà á tẹ fi ń mú wọn tí ẹ lọ ń kó wọn fún àwọn ọlọ́pàá? Kí ló fà á? Èmi ò rí bí idea tó dáa. Èmi gbé kudos fún yín o, torí pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Àmọ̀tẹ́kùn, tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti mú bandit báyìí lénìí ní ilẹ̀ Yorùbá lénìí báyìí, as at today, ẹ rí i pé Àmọ̀tẹ́kùn náà ló sì ń mú wọn, àwọn náà ló ń ṣiṣẹ́ takuntakun yẹn. Ìdí nìyẹn tá a fi ń pe àwọn gómìnà ilẹ̀ Yorùbá wípé kán bá wa ró àwọn people lé agbára, kán bá wa ró wọn lé agbára, kán fún wọn lé owó tó tówó. Bẹ́ẹ̀ ni, kán fún wọn lé ọkọ̀ tó dáa, kán dẹ̀ fún wọn lé nǹkan ogun tó dáa, kí wọ́n rówó tọ́jú ìyàwó àtọmọ wọn. Kẹ́ wá fún wọn ní go ahead, kẹ́ wá wò bóyá Á deliver fún yín àbí wọn ò ní deliver. Bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button. Ọ̀rọ̀ yóò kàn mí, ó kàn gbogbo wa ni o. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá kàn ń wò pé bóyá ọ̀rọ̀ Fẹlá àti Wizkid tán tún ń drag kiri, àwọn tí àwọn ṣeun ṣe ọmọ Fẹlá tí gbogbo wọn tún ń drag kiri ńsìn, tẹ bá rò bóyá ìyẹn ló kàn yín, Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yé wa o. O eléyìí tó kan àwa, tó kàn wá, òun ní tá à ń sọ yìí, nítorí pé àwọn ọ̀rọ̀ kan tí ò kàn tiẹ̀ ní mínì, Pẹ́lá fẹ́ rí ẹnìkan kìíní kan, a rí i pé gbogbo wa la máa ń kún irú àwọn péjì bẹ́ẹ̀. Tí wọ́n bá ti ń ṣe irú program bẹ́ẹ̀, wọ́n máa a máa kún bẹ́ẹ̀. Àwọn nǹkan wọ̀nyẹn lásìkò kò tà wá, mi rò bóyá ó necessary. Nǹkan afẹ́ ayé, mi rò bóyá ó necessary o. Ká lọ máa drag, ká lọ máa ká lọ, as in, kò kan àwa lójú ti tèmi o. Tó bá jẹ́ pé ibi tí ìlú ti da ni, a lè máa sọ pé àwọn yẹn ó wà necessary, but ẹ wo bí gbogbo ẹ ṣe do bó ṣe rí, ẹ wo bí gbogbo ẹ ṣe rí. Àwa máa ṣe program, ẹ ní lè bá wa share, ẹ ní lè bá wa share anything. Àti ẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pé àtúrí comment díẹ̀ lé, ìwọ̀nba comment díẹ̀ lé ní. Iṣẹ́ tá à ń ṣe kò ń ṣe fún àwa ara wa nìkan, iṣẹ́ gbogbo wa ni. Ó kàn mí, ó kàn wọ́n, ó kàn mí, ó kàn ní, ó jọ kan gbogbo wa ní. Nítorí pé kì í ṣe gbogbo wa náà ló máa fẹ́, ló máa ní àǹfààní láti lè jáde tán. Ó kẹ́ ẹ wo ọ̀rọ̀ Sharia law tó tún gbé bọ̀ ń sìn, ìpinnu tuntun lọ báyìí. Bí a ṣe máa dé gbogbo ibi tán máa sọ pé wọ́n ti fẹ́ gbìyànjú ẹ̀, bá ṣe máa dé bẹ̀, ìpinnu yẹn tuntun lọ báyìí. But pé kẹ́kọ̀ọ́ bá wa share, kẹ́ bá wa comment, àwa jẹ́ nǹkan tó yẹ pé àwa máa jẹ́ ìrora fún wa. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Abẹ̀yìn ni, àrọ̀ yín ni. Iṣẹ́ tá à ń ṣe yìí kò ń ṣe fún iṣẹ́ ara wa. Àwa fúnra wa níṣẹ́ tí a yàn láàyò, bọ̀ torí pé kò sí bí wọ́n ṣe máa porí orí erin tí wọ́n ò ní porí kòkó tán fi sè é. Tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà lórí ètò pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni. Ọ̀wọ́n bẹ́ẹ̀ ni, Ọ̀yẹ́ ló ti ṣẹlẹ̀, Oyè Èkìtì, Oyè Èkìtì dé, Ọ̀yẹ́ ló ti ṣẹlẹ̀ mà. Ọ̀yẹ́ ni, kò ń ṣe bùnmí. So gẹ́gẹ́ bá ṣe ń sọ, ẹ bá wa máa share. Kò yẹ ká kàn máa ṣe irú program bẹ́lẹ̀ kó wá jẹ́ pé èèyàn márùn-ún, èèyàn mẹ́fà, èèyàn 10 la máa wà lórí program pẹ̀lú wa. Tá bá dẹ̀ dé àwọn ibì kan tó yẹ pé gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ pé tí ò tiẹ̀ kàn wọ́n, tó yẹ pé ọ̀rọ̀ lọ́kọláya ni wọ́n ń settle kiri. Tó bá jẹ́ pé àwọn ibẹ̀ yẹn, àwa máa rí ènìyàn 500, ènìyàn 1,000. Èwo ló wá kàn wá nínú ìyẹn àtàwọn ilé? Èwo ló kàn wá tó jẹ́ tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n? Ṣé kì í ṣe ilé gangan ló kàn wá? Nítorí pé inú ìlú tí a ti ń ṣe afẹ́ ayé, tí ò bá ti sí àlàáfíà ńbẹ̀, nǹkan ti ṣe nìyẹn o. Bẹ́ẹ̀ ni, nǹkan ti ṣe. Ẹ bá wa gbọ́ lè share button, ọwọ́ tẹ̀ fi ń tẹ ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára ṣe Èdùmàrè. Gbogbo làálàá wa lórí ilẹ̀ Yorùbá kò ní já sásán lágbára ṣe Èdùmàrè. Gẹ́gẹ́ bá ti ń sọ lọ, àjọ Àmọ̀tẹ́kùn, ẹ bá wa ṣàtúnṣe bí ẹ ti ń mú wọn, inú wa ń dùn sí i, ṣùgbọ́n ibi tí ẹ̀ ń parí ẹ̀ sí nínú wa ò dùn sí. Ibi tí ẹ̀ ń ṣe kíni, ibi tí ẹ̀ ń parí ẹ̀ sí, ibẹ̀ nínú wa ò ṣe kíni, nínú wa ò dùn sí. Tí ò dẹ̀ yẹ kó máa ṣe kíni, tí ò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ibẹ̀ nínú wa ò dùn sí o. Torí pé by this time kò yẹ kẹ́sẹ̀ wa máa mú bandit kan tẹ̀lẹ̀ ti rí ẹ̀rí àrídájú lọ́wọ́ ẹ̀. Kò yẹ kẹ́ wá máa mú wọn, kẹ́ wá máa sọ pé ẹ̀ṣẹ̀ tó lọ ń kó wọn fún àjọ ọlọ́pàá. Tẹ́ bá tiẹ̀ wá máa kó wọn fún àjọ ọlọ́pàá, ẹ ti ṣe kinní yẹn fún wọn, ẹ ti ṣe fún wọn.
Kọ́dọ̀ kọ́ lọ máa ṣòfò ẹ̀mí dànù. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé mà, ìyá wa Adéọlá, ọwọ́ tẹ̀ fi ń tẹ ẹni fi gbọ́mọ sí lágbára àṣẹ wọn tó nílẹ̀. Àṣẹ́gun o, àṣẹ́gun. So gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ fẹ́ fi da ilẹ̀ Yorùbá rú, kò ń ṣe Muslim nìkan o. Àwa àní sọ̀rọ̀ ká rò pé bóyá torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn báyìí, ẹlòmíì ìṣẹ̀ṣe náà tó lóun ṣe ló fi ń gbá àwọn èèyàn kiri. Gbogbo ẹnu la fi lè sọ. Bẹ́ẹ̀ ni bó ṣe wà nínú ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Muslim, bẹ́ẹ̀ ló ṣe wà nínú Kìrìsìtẹ́nì. Òdodo ọ̀rọ̀ ó máa ń korò bí ọmọ ìyá ìsọkúsọ ni, ṣùgbọ́n ẹ má bínú, alálejò ni. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, òdodo ọ̀rọ̀ ó máa ń korò. Tó bá ń sọ̀rọ̀ àwọn tó da ilẹ̀ Yorùbá rú lẹ́ni, bó ti ṣẹ̀ṣe and Kìrìsìtẹ́nì àti Muslim tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni, kò ń ṣe ọ̀rọ̀ Muslim nìkan ló da ilẹ̀ Yorùbá rú. Ẹ lọ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ 419 gbòòrò, ẹ rí i pé wọ́n wà ní ìṣẹ̀ṣe, wọ́n wà ní àwọn pásítọ̀, wọ́n wà ní àwọn àfáà. Ibi mẹ́tẹ̀ẹ̀ta, set mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu ni èmi fi lè sọ. Ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn táwa bọ̀wọ̀ fún gan gidi. Ìṣẹ̀ṣe ó jẹ́ ẹ̀sìn táwa bọ̀wọ̀ fún gan gidi, ṣùgbọ́n àti bóyá ká sọ wípé ebi tó ń pa àwọn èèyàn ó ti mú wọn kó máa ṣe ìranù. Bẹ́ẹ̀ ni, bóyá ebi tó ń pa àwọn èèyàn ló ti mú wọn kí wọ́n máa fi ìṣẹ̀ṣe kó máa fi gbáyàn. Ẹ má bínú sí wa, a ní kọ̀ọ̀kan ni, ó dẹ̀ jẹ́ important call tí a gbọ́dọ̀ sáré response sí. So bí a ti ń bá lọ, a dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ tí wọ́n fi ojú àwọn ará ibi tí wọ́n fẹ́ wá ṣiṣẹ́ láabi nípínlẹ̀ Èkìtì tí wọ́n fi léde, tí wọn ò jẹ́ kí tí àṣírí wọn ò bò, tí àṣírí wọn tú. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, torí pé tí bandit 16, ibi tí 16 bandit tí wọ́n bá ti operate, kí lẹ mọ̀ tí Ó máa ṣẹlẹ̀ nírú ibi tí wọ́n ti ṣiṣẹ́ yẹn? Kí lẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ níbi irú ibi bẹ̀? Nígbà tó jẹ́ pé a ti rí ibi tí bandit mẹ́rin péré tí wọ́n ti operate rí. Kódà ní ìpínlẹ̀ Èkìtì ni. Ní ìpínlẹ̀ Èkìtì, the same ìpínlẹ̀ Èkìtì tó tí ọ̀rọ̀ tá à ń sọ yìí tó ti ṣẹlẹ̀ yìí, àti mo ti rí rí bandit mẹ́rin. Torí pé ẹni tán kidnap lọ́jọ́ náà lọ́hùn, nígbà tá a lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní bó ṣe bá, ó ná àwọn nǹkan tó bá wa sọ. Kan tó wá sọ bandit 16 wá wọ ibì kan. Ẹ rí i pé ó lọ fà, ó lọ fà o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n ẹ já encourage ara wa sí. Bá ṣe ń hand over àwọn people yìí, kò ṣe ìrànlọ́wọ́ kankan fún ilẹ̀ Yorùbá. Kò ṣe ìrànlọ́wọ́ kankan fún ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa. Àfi tá a bá fẹ́ parọ́ tanra wa, tá a fẹ́ forí lẹ kọ́bọ̀ lójú fúnra wa nìkan ló wá kù. But tá a bá máa sòótọ́ o, tí a bá máa sòótọ́, tí a bá máa sòótọ́, kò ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Torí pé ẹni tẹ lọ fi sí àtìmọ́lé tí ò tiẹ̀ lè lo ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ tí wọ́n á ti yọ̀ǹda ẹ̀. Ẹ rí pé ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ wà lórí ètò pẹ̀lú wa gẹ́gẹ́ bí a ti sọ fún yín ní last time. Ní ilé iṣẹ́ ẹ máa tó rí advertise tí àwa fẹ́ gbé síta látàrí pé tí ẹ̀yin náà bá níṣẹ́ ilé tí ẹ fẹ́ ṣe, à ń báyàn kunlé, bẹ́ẹ̀ ni à ń báyàn ṣe plumber lára àwọn iṣẹ́ ribiti tí Koiki Media ti ṣe nílẹ̀ Yorùbá náà ni. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ń ṣe pé níbí báyìí, kò dẹ̀ ń ṣe pé bóyá wọ́n máa sọ pé bóyá wọ́n gbà yín. Kódà tẹ́ bá fẹ́ gbé iṣẹ́ fún wa, Mr. Koiki gangan lẹ máa bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn fúnra wọn gangan lẹ máa bá sọ̀rọ̀ kẹ́ lè mọ̀ pé kò sí anybody tó máa gbé owó yín sá lọ anywhere. Tẹ́ bá fẹ́ kunlé yín, ẹ fẹ́ ṣe screening ilé yín, ilé tẹ́ ṣẹ̀ kọ́ àbí ilé tẹ́ fẹ́ renovate, tẹ́ fẹ́ ṣe screening, tẹ́ fẹ́ ṣe kun, tẹ́ fẹ́ kun, tẹ́ fẹ́ ṣe produce anything interior work, we are available. And bí ọ̀gá ilé iṣẹ́ ló rán wa lọ ká lọ ká dídì lọ kọ́ both painting and plumber. So a ti kọ́, a dẹ̀ ti mọ̀, a dẹ̀ ń fún yín ní guarantee pé kò síṣẹ́ tí ẹ bá gbé fún wa táwa ò ní bá yín ṣe dáadáa bó ṣe yẹ ká ṣe ṣe, tínú yín gan tó máa dùn, tẹ́ tó máa refer wá sí ẹlòmíì. Eléyìí tá à ń sọ nísìnyí, ó better ju wípé ká wá máa tọrọ owó lọ́wọ́ yín. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ká wá máa tọrọ owó lọ́wọ́ yín pé à, kíní kan ṣe o, à, ẹ bù wá lówó. Ó better ju pé kẹ́ fún wa níṣẹ́, ká wá rí tọ́rọ́kọ́bọ̀ lórí iṣẹ́ ọ̀hún. Dà wípé ká wá máa borúkọ ara wa jẹ́, ká máa gbá yín. So abẹ̀yìn àròyìn ni. Ẹni iṣẹ́ yín tí ẹ bá ní, a ti wà available nsìn, a ti free, a ti ṣe, a ti lọ kọ́ṣẹ́ ọ̀hún, tá dẹ̀ ti mọ̀, tá ti ní certificate ẹ̀ dání. Tó dẹ̀ jẹ́ pé Mr. Koiki náà ló rán wa lọ ká lọ kọ́. Látàrí wípé ìfẹ́ tó ní sí ilẹ̀ Yorùbá, kì í ṣe pé bóyá ó mọ̀ wá rí, kì í ṣe pé bóyá family a wá láti ibì kan náà. Ṣùgbọ́n lára ìfẹ́ tóun àti ìyá ẹ̀, kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ ìyá yẹn. Kọ́lọ́run bá mi fi ọ̀run kó bá mi fi kẹ́ ìyá yẹn. Kí ẹbí tí ìyá yẹn tó fi kalẹ̀, kí inú ẹbí náà kó má dàrú. Kí ẹbí náà kó má dàrú. Ogun wàhálà gbé sílé gbé sóde kó má ṣẹlẹ̀ nínú ẹbí náà. Àwọn ọmọ tí ìyá fi kalẹ̀, kọ́lọ́run bá mi Èdùmàrè kó bá mi dúró tì wọ́n. Kó bá mi ṣe ìyá fún wọn.
Kọ́ má rogun àìsàn, kọ́ má rogun gbèsílé gbèsíta. So lára iṣẹ́ tí Mr. Koiki ṣe fún wa, pàápàá jùlọ ìyá wọn yẹn náà, wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú. Ìgbà kan ni ìyá yẹn tó fún wa lórí pé, ó yá, ẹ lọ fi dáko, ẹ gbà, ẹ lọ fi dáko, ẹ fi bẹ̀rẹ̀ oko. Tó ń encourage wa ńgbà yẹn tí a dẹ̀ ṣe. Oko yẹn báyìí lè ní àsàtúndé onú nǹkan tó ń mú jáde tí ìdẹ̀ ń ṣe pé bóyá family ń béèrè anything lọ́wọ́ wa pé ká dá padà. Wọ́n tún rán wa lọ, wọ́n tún rán wa lọ kọ́ṣẹ́ tí òun ṣe ẹnìkan, tí òun ṣe èèyàn méjì. So àwa ń bẹ̀ yín gẹ́gẹ́ bí order tí ilé iṣẹ́ tí wọ́n ń fún wa, ìyọ̀ǹda tí wọ́n fún wa wípé okay o, a ní àǹfààní láti advertise. Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn a kì í ṣe advertise lórí page wa. Ara àwọn nǹkan tó yẹ ká máa fi rówó náà nìyẹn. Ṣùgbọ́n ọ̀gá náà wọn ò lè ṣe, but ọ̀gá wa sọ pé nígbà tó ti jẹ́ pé àwa ta jẹ́ ọmọ wọn, a ní àǹfààní láti advertise ẹ̀, but kò ní sí àǹfààní pé bóyá àwa ni wọ́n á máa bá sọ̀rọ̀ direct, látàrí pé kó má di pé wọ́n á máa complain á padà wá padà ṣẹlẹ̀ tí wọ́n á máa sọ pé à ṣèbí orí page Mr. Koiki náà ti rí advertise ṣèbí kinní kan. Kó má bàa sí yẹn. Tẹ bá ti fẹ́ fún wa ṣẹ́, ẹ bá ọ̀gá sọ̀rọ̀. Ẹ bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n á ní ká jọ, tá bá ti sọ̀rọ̀, á lọ bẹ̀, á lọ wò ó. Nǹkan tó bá máa ná yín, á sọ fún yín. So àbẹ̀yín ni. Tẹ bá fẹ́ kunlé yín àbí ẹ fẹ́ ṣe anything plumbing work, we are now available for it. Tí a dẹ̀ ti kọ́ iṣẹ́ wọn, a ti mọ̀ dáadáa, a ti mọ̀ iṣẹ́ tá a máa ṣe fún yín gan, ó máa dùn mọ́ yín nú. So ó better o ju wípé ká wá sọ̀rọ̀ wa di oníjìbìtì lọ níwájú yín. Ó dẹ̀ better ju wípé ká wá máa gba bárà níwájú yín. Ẹ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja. Ìwọ̀nba ohun tí Ọlọ́run ọba tó agbára tí Mr. Koiki ní, wọ́n ti sá. Ìwọ̀nba apá tí wọ́n lè sá fún wa, wọ́n ti sá fún wa. So à ń bẹ̀ yín náà, à ń rọ̀ yín. Ẹ fún wa lé, ẹ kọ́ wa bí wọ́n ṣe ń pẹja náà. Báwo lẹ lè ṣe máa kọ́ wa? Ẹ bá níṣẹ́ tẹ̀ ń ṣe lọ, ẹ fún wa, ẹ já bá yín ṣe é. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ táwa náà bá tún rí bẹ́ẹ̀, a máa súre fún yín ni. So gẹ́gẹ́ bí ètò ti àárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti darapọ̀, ẹ̀yin tẹ́ ti bá wa share, ẹ̀yin tẹ́ bá wa comment, ẹ̀yin tẹ́ bá wa like, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọwọ́ tẹ́ fi tẹ̀ ẹ́, tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀, mo gbà ládùrá pé ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ wọn onílẹ̀. Ẹ ní lùgbàdì àìsàn. Mo gbà ládùrá sẹ́, mo ní ẹ ní lùgbàdì àìsàn. Ọmọ aráyé ò ní rídìí yín. Ẹ ní kó sí páńpẹ́ ayé. Ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí. Àyún lọ, àyún bọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Àlọ àti àbọ̀ yín, ayọ̀ la máa já sí, ìdùnnú la máa já sí. Ẹ ní ṣubú dànù o. Ọmọ aráyé ò ní rídìí yín. Agbára àṣẹ Èdùmàrè. Àṣẹ́gun o. Gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe, ẹ máa bá wa share ètò yìí síbẹ̀ ní o. Gbogbo platform tẹ́ bá ní. Say no to Sharia law o. Àwọn ará ibi tuntun dé o. Say no to Sharia law. No space for Sharia law in Yoruba land. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni o. Weekend tó bẹ̀rẹ̀ lénìí kò ní weekend wa o. Ẹ ṣeun. Ó dàbọ̀.